Kí ni nǹkan tí ìmúṣẹ ìlérí Ọlọ́run ní í ṣe? Ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àti kí ni o, àti sùúrù, sùúrù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, a fi Ábúráhámù ṣàpẹẹrẹ.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ fún ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí àǹfààní pàtàkì tí a ní láti mọ nǹkan tó wà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú. Olúwa, ẹ ṣí wa ní òye. Ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, gbàdúrà wípé àgbà pé ọ̀rọ̀ yín ò ń ṣe ọ̀rọ̀ lásán, nítorí náà agbára tó ń finú ẹ̀ ṣe ibùgbé. Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa, ẹ jẹ́ kó wọnú ayé wa lọ, ẹ jẹ́ kó ṣe ohun ọ̀tun nínú ayé wa. Ẹ jẹ́ kó mú ẹsẹ̀ wa múlẹ̀, kó mú ẹsẹ̀ wa rinlẹ̀, kó mú ìgbàgbọ́ wa lágbára sí nínú yín, ká sì lè rìn, ká sì lè bá yín rìn ní ọ̀nà tí ó súnmọ́ yín sí. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Níwàyí a ti dé orí kejì nínú ìwé Ìṣe àwọn Àpọ́stélì tí a ti ń sọ̀rọ̀ nípa rẹ̀ fún bí ìgbà kan. Nítorí náà a ó tẹ̀síwájú. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti orí kejì ẹsẹ̀ kìíní. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ kìíní ìwé Ìṣe àwọn Àpọ́stélì orí kejì. Ó sọ pé nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì sì dé, gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Ẹ jẹ́ á sọ̀rọ̀ díẹ̀ nípa ẹsẹ̀ yẹn. Ó ní pé nígbà tí ọjọ́ Pẹ́ńtíkọ́sì dé, ó ní gbogbo wọn fi ọkàn kan wà níbì kan. Mo kọ́kọ́ fẹ́ sọ fún wa wípé Pẹ́ńtíkọ́sì, tá bá sọ pé Pẹ́ńtíkọ́sì, Pẹ́ńtíkọ́sì, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé tí a bá ń tọ́ka sí àwọn onígbàgbọ́ tí wọ́n gbàgbọ́ nínú ìfarahàn ẹ̀mí mímọ́ àti wípé iṣẹ́ ẹ̀mí mímọ́ ó sì ń tẹ̀síwájú ní ayé òde òní, wọ́n máa ń pè wọ́n ní, nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè wọ́n ní Pentecostal. Wọ́n á pè wọ́n ní Pentecostal. Ibẹ̀ ni wọ́n ti rí nǹkan yẹn, nítorí pé ní ọjọ́ Pentecost yìí, ó ní àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀bùn ẹ̀mí mímọ́ ló bẹ̀rẹ̀ sí í jẹyọ. A ó sì ṣe àgbéyẹ̀wò wọn, pàápàá jùlọ ní àárín ìjọ Ọlọ́run. Nítorí náà ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lọ́jọ́ Pentecost yẹn, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé ó ṣe pàtàkì fún ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni. Nítorí pé gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa nínú ẹ̀kọ́ tó kọjá, àwọn nǹkan tí Lúùkù kọ sílẹ̀, àwọn nǹkan tó jẹ́ wípé wọ́n ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀ fún èèyàn láti ní òye ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni. Nítorí pé láti inú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kìíní, a jẹ́ ká mọ̀ wípé ẹni tí Lúùkù kọ̀wé sí, ẹni tó jẹ́ wípé ó ń sọ fún nípa àwọn nǹkan tí àwọn onígbàgbọ́ gbàgbọ́ ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni. Ìyẹn ni pé nǹkan tó jẹ́ pé ìgbàgbọ́ wọn dúró lé lórí. A ó sì rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Lúùkù kọ síbẹ̀, àwọn nǹkan tó jẹ́ pé ó sojú tòun náà ni, kó ń ṣe gbogbo ẹ̀ ló sojú ẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan wà tó jẹ́ pé wọ́n sọ fún un, tó jẹ́ pé àwọn tó sojú wọn sọ fún un, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ó sojú ẹ̀. Mi ò ní lọ sínú yẹn nítorí pé ní orí kìíní mo ti ṣàlàyé lọ́pọ̀lọpọ̀ nípa yẹn. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ gbìyànjú láti sọ fún wa òun ni wípé Pentecost yìí kò ń ṣe wípé Pentecost yẹn gangan ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Pentecost àṣẹ àwọn Júù ní Pentecost. Nígbà tí yẹn bá ń sọ wípé ní ìgbà tí wọ́n ṣe ọdún òmìnira orílẹ̀-èdè Nàìjíríà, wípé ìgbà yẹn ní nǹkan báyìí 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 ṣẹlẹ̀. Nítorí náà nígbà tó sọ pé ní ọjọ́ Pentecost yẹn, kò ń ṣe wípé bóyá Ọlọ́run ń dúró de Pentecost wípé ní ọjọ́ Pentecost ní nǹkan yẹn ó ṣẹlẹ̀, ṣùgbọ́n ó kàn jẹ́ wípé ìgbà tí ìdáhùn àdúrà wọn dé, torí pé wọ́n ti ń gbàdúrà, Jésù sọ fún wọn pé kí wọ́n ó jókòó ní Jerusalem títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n. Nítorí náà wọ́n ti péjọ gẹ́gẹ́ bá a ṣe kọ́ ní ẹ̀kọ́ tó kọjá, wọ́n ti péjọ láti máa gbàdúrà. Ó kàn jẹ́ wípé ọjọ́ tí ìdáhùn àdúrà yẹn dé, ọjọ́ yẹn ní ọjọ́ Pentecost. Ṣùgbọ́n ẹni tó ń kọ ìtàn ó fẹ́ fi lélẹ̀ wípé òótọ́ ni nǹkan yẹn. Ṣẹ́yìn pé téèyàn bá ń sọ̀tàn nísìnyí, tó bá sọ wípé òótọ́ ni nǹkan báyìí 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 báyìí, ara nǹkan tí ó mú dá ẹni tá à ń sọ̀tàn yẹn fún lójú ó ní wípé a ó sọ ìgbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, wípé ìgbà báyìí báyìí báyìí, ọjọ́ báyìí báyìí báyìí, aago báyìí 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 ni nǹkan tí mò ń wí ìṣẹ̀lẹ̀ níṣẹ́. Ìyẹn ni pé nípa bẹ́ẹ̀ ẹni yẹn ó rí i pé nǹkan tá à ń sọ dá wa lójú àti pé nǹkan tó ṣẹlẹ̀ lóòótọ́ ni. Nítorí náà nígbà tó ń kọ̀wé sí Teofilu, ẹni tí Lúùkù kọ̀wé sí, ó sọ wípé ní ọjọ́ Pentecost.
Ní ọjọ́ Pentecost, láti lè jẹ́ kó mọ̀ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní tòótọ́ ni, wípé ọjọ́ báyìí ní nǹkan yẹn ṣẹlẹ̀. Nítorí náà Pentecost ń ṣe àṣẹ onígbàgbọ́, àṣẹ àwọn Júù ní Pentecost. Nítorí náà gbogbo àwọn tó ń péjọ níbẹ̀ Pentecost ni wọ́n. Ẹ jẹ́ kí n sọ àwọn kankan fún wa nínú àwọn nǹkan tèmi kọ sílẹ̀. Gẹ́gẹ́ mo yín máa ń sọ fún wa pé tá a bá ń kọ́ ẹ̀kọ́ Ọlọ́run, ẹ jẹ́ káwa máa gbìyànjú láti máa kọ nǹkan sílẹ̀, torí pé nǹkan ọ̀pọ̀lọpọ̀ nǹkan lèmi náà máa ń, èmi náà ní ìwé tó yẹ pé mo máa ń kọ àwọn nǹkan tèmi sí. A sọ pé Pentecost àti pé àṣà àwọn Júù ni. Jésù kò sọ fún wọn wípé ọjọ́ Pentecost ni ìlérí náà yóò wá sí ìmúṣẹ. Ẹ mú sọ yẹn náà ẹ̀kọ́ tó kọjá wípé nínú àdúrà tí àwọn ọmọlẹ́yìn Kristi gbà títí tí ó fi di ọjọ́ Pentecost, ó yẹ ká kọ́ ẹ̀kọ́ ńbẹ̀. Nítorí pé Jésù sọ wípé kí wọ́n ó dúró síbẹ̀ láti máa gbàdúrà títí tí a ó fi fi agbára wọ̀ wọ́n, ṣùgbọ́n kò sọ ọjọ́ tí a ó fi agbára wọ̀ wọ́n, kò sọ wípé tí ọjọ́ Pentecost bá dé. Nítorí náà kí ni nǹkan tí wọ́n ṣe ni wípé wọ́n mú ìlérí tí Jésù ṣe fún wọn, wọ́n gbàgbọ́ nínú ìlérí yẹn. Kí ló fi hàn pé wọ́n gbàgbọ́? Wọ́n gbé ìgbésẹ̀ débi wípé wọ́n ń gbàdúrà. Ṣé mọ̀ wípé téèyàn bá gbìyànjú láti gbàdúrà nípa nǹkan, ìgbésẹ̀ ìgbàgbọ́ kìíní kìíní gan nìyẹn. Nítorí wípé ẹni tí ò bá gbàgbọ́ rárá ò kì í gbàdúrà. Ẹni tí ò bá gbàgbọ́ rárá pé Ọlọ́run lè ṣe nǹkan kò ń gbàdúrà. Nítorí náà ìpinnu láti gbàdúrà nípa nǹkan gan ìgbésẹ̀ kìíní nìyẹn. Nítorí náà wọ́n gbàgbọ́ nínú nǹkan tí Jésù sọ, kò ń ṣe pé wọ́n gbàgbọ́ nìkan, wọ́n mú sùúrù pẹ̀lú ẹ̀. Mo sì fẹ́ fi ẹ̀kọ́ yìí wá wípé ìgbàgbọ́ àti sùúrù wọ́n máa ń ṣiṣẹ́ papọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tó bá ń gba Ọlọ́run gbọ́ fún nǹkan, ó ṣe pàtàkì. Ká sọ pé ìfarahàn, ká sọ pé ìfarahàn ìlérí Ọlọ́run, ìlérí Ọlọ́run kí tàbí ìmúṣẹ ìlérí Ọlọ́run, ìmúṣẹ ìlérí Ọlọ́run. Kí ni nǹkan tí ìmúṣẹ ìlérí Ọlọ́run ní í ṣe? Ó ní í ṣe pẹ̀lú ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀, ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ àti kí ni o, àti sùúrù, sùúrù. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a sọ̀rọ̀ nípa ìgbàgbọ́, a fi Ábúráhámù ṣàpẹẹrẹ. Nítorí pé a pe Ábúráhámù ní àpẹẹrẹ ìgbàgbọ́ nítorí wípé kò ń ṣe pé ó gba Ọlọ́run gbọ́ nìkan, ṣùgbọ́n ó ní sùúrù. A ó rí i pé torí pé ìgbà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a ti ń ka ìtàn yẹn, a sì ti ń gbọ́ ìtàn yẹn fún ọ̀pọ̀lọpọ̀ ọdún yẹn ni pé ìtàn tó ní í ṣe pẹ̀lú Ábúráhámù, bọ́lọ́run ṣe ṣèlérí fún un tó sì mú ìlérí yẹn ṣẹ. Kò jẹ́ ká mọ̀ wípé tá a bá fojú wò dáadáa, tá a bá ro àròjinlẹ̀ lórí nǹkan tó ṣẹlẹ̀ fún Ábúráhámù, kì í ṣe nǹkan tó rọrùn. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọdún lẹ́yìn, ó tó bí 20 ọdún lẹ́yìn ìgbà tọ́lọ́run ṣèlérí fún kí ìlérí tó wá sí ìmúṣẹ. Nítorí náà kí ni nǹkan tí Ábúráhámù ṣe nígbà yẹn? Òun ni wípé ó mú sùúrù. Bíbélì sọ fún wa wípé kò sí èméjì nípa ìlérí Ọlọ́run. Kò jẹ́ kí ẹsẹ̀ òun kí ó yẹ̀ nípa ìlérí Ọlọ́run. Ó dúró ṣinṣin lórí ìlérí Ọlọ́run. Síbẹ̀síbẹ̀ ó ṣe kí ni? Ó tẹ̀síwájú láti máa gbàgbọ́. Ó sì mú sùúrù. Sùúrù. Ìgbà míì wà tó jẹ́ pé a lè gbàdúrà, ṣùgbọ́n tó jẹ́ pé a lè má mú sùúrù wípé Olúwa, mo fẹ́ kó o ṣe, mo sì fẹ́ kó o ṣe ní báyìí. Kò ń rí bẹ́ẹ̀. A nílò sùúrù láti bá Ọlọ́run rìn. Ẹ jẹ́ kí n fún wa ní ẹsẹ̀ Bíbélì mìíràn lórí yẹn. Nítorí náà ẹ jẹ́ á fọwọ́ sí ìwé ìṣe àwọn àpòsílẹ̀ tí à ń ṣàlàyé. Ẹ jẹ́ á lọ sí ìwé Hébérù, ìwé Hébérù orí kẹfà, Hébérù orí kẹfà, Hébérù, Hébérù orí kẹfà. A fi Ábúráhámù ṣàpẹẹrẹ níbẹ̀ yẹn. Ẹsẹ̀ 15, ìyẹn ní ẹsẹ̀ 15. A ó ka Hébérù orí kẹfà ẹsẹ̀ 15. Ó sọ fún wa, ó ní pé bẹ́ẹ̀ náà sì ni lẹ́yìn ìgbà tí ó fi sùúrù dúró, ó rí ìlérí náà gbà. Ṣé rí báyẹn? Ó ní lẹ́yìn ìgbà tí ó fi sùúrù dúró, kò ń ṣe pé ó kàn dúró nìkan, ó ń fi sùúrù dúró. Níní sùúrù kò ń ṣe pé bóyá kéèyàn kàn máa dúró lásán, ṣùgbọ́n kéèyàn máa dúró láti ṣe nǹkan, kéèyàn máa tẹ̀síwájú, kéèyàn dúró ṣinṣin láti tẹ̀síwájú láti máa ṣe àwọn nǹkan tó fi hàn wípé lóòótọ́ ni a gba Ọlọ́run gbọ́, wípé yóò mú ìlérí rẹ̀ ṣẹ. Òun ni à ń pè ní pé ènìyàn ní sùúrù. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé tí Ọlọ́run bá gbé iṣẹ́ fún wa tàbí ṣe ìlérí fún wa, kì í sábà sọ ìgbà àti nǹkan náà yóò ṣẹ. Bí a ó ṣe mọ ìgbà ní í ṣe pẹ̀lú bí a bá jẹ́ olótìtọ́ sí iṣẹ́ náà.
Nítorí náà, fún ìdí ẹ̀ tó jẹ́ kí n ṣe eléyìí òní fún àwa tó bá jẹ́ wípé a máa ń wàásù ìhìnrere tàbí àwa tí Ọlọ́run gbé iṣẹ́ ìránṣẹ́ lé lọ́wọ́. Ìgbà mìíràn tó pé Ọlọ́run lè sọ nǹkan kan fún wa wípé báyìí ni nǹkan tí yóò ṣẹ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, tàbí báyìí ni nǹkan tí mo fẹ́ kó o ṣe. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ rí i pé Ọlọ́run ò kì í sọ pé ìgbà báyìí ni nǹkan yẹn ó ṣẹlẹ̀, nítorí pé ká lè jẹ́ olótìtọ́ sí Ọlọ́run. Níta bá wá jẹ́ olótìtọ́ sí Ọlọ́run, ìgbà kan ó wà tó jẹ́ pé nǹkan yẹn ó kàn dé máa ṣẹlẹ̀. Tẹ́ni tó bá ní ìrírí nípa bíbá Ọlọ́run rìn, ẹ ó rí òye nǹkan tí mò ń sọ yìí ó yé yín wípé ìgbà míì wà tó jẹ́ wípé nínú ìbáṣepọ̀ èèyàn pẹ̀lú Ọlọ́run tàbí nínú nǹkan tí Ọlọ́run sọ fún èèyàn àti ìfarahàn rẹ̀, yóò dàbí àpé èèyàn bá ń rìn ní aṣálẹ̀ ni, yóò dàbí àpé èèyàn bá ń rìn ní aginjù. Ṣùgbọ́n tá a bá forí tì í ní ìgbà yẹn, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ìgbà kan tí ó wà tí ó wà dàbí ìgbà pé a bá mú, bí ìgbà tí òjò bá bẹ̀rẹ̀ sí í rọ̀, bí ìgbà pé ìbùkún Ọlọ́run tó jẹ́ wípé àwa gan ò lè ṣàlàyé tó bẹ̀rẹ̀ sí í farahàn, tó bẹ̀rẹ̀ sí í jẹyọ, tó jẹ́ pé ọwọ́ Ọlọ́run bẹ̀rẹ̀ sí í farahàn lórí nǹkan yẹn, nítorí pé a ti ṣe kí, nítorí pé a ti ní sùúrù. Nítorí náà bóyá èèyàn kan wà tó jẹ́ pé ó ń wò mí, tó jẹ́ pé mò ń bá wí báyìí, àmì ò mẹ́ni yẹn, ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀ wípé nǹkan falẹ̀, wípé ìlérí Ọlọ́run tàbí nǹkan tí Ọlọ́run bá yín sọ wípé ó falẹ̀, ìyẹn ò sọ wípé kò ní wá sí ìmúṣẹ. A lè kọ́ ẹ̀kọ́ lára àwọn tó ti bá Ọlọ́run rìn wípé wọ́n ṣe kí ni, wọ́n dúró, wọ́n dúró, wọ́n dúró títí tí ìlérí náà fi wá sí ìmúṣẹ. Ìgbà míì wà tó jẹ́ wípé ó lè dàbí ìgbà pé kò sí ìrètí, ṣùgbọ́n ẹ jẹ́ ká ní sùúrù. Nítorí náà orin wípé nìkan ìrètí tí ó tètè já sáyọ̀, ìyẹn ni Ọlọ́run lèmi ń fẹ́. Ẹ já fìyẹn lẹ̀ o. Ìkáwọ́ Ọlọ́run ní ìgbà tí ó mú ìlérí rẹ̀ ṣẹ wà. Ìkáwọ́ Ọlọ́run ló wà. A lè sọ pé Ọlọ́run má ṣèlérí tí ò ní tètè já sáyọ̀ fún mi o, rárá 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 rárá. Nǹkan tó bá Ọlọ́run ni pé a rí nǹkan tí mo kà nínú ìwé Hébérù orí 6 wípé nígbà tí ó ní sùúrù, sùúrù ṣiṣẹ́ pẹ̀lú ìgbàgbọ́ rẹ̀, ó sì rí ìlérí náà gbà. Ẹ já tẹ̀síwájú. Ara nǹkan tí mo tún fẹ́ mú yọ jáde ní ẹsẹ̀ kìíní yẹn òní, ẹ tá bá padà sí ìwé Ìṣe àwọn Àpọ́stólì orí 2 ẹsẹ̀ 1, ó ní pé nígbà tí ọjọ́ Pentikọ́sì sì dé, gbogbo wọn sì fi ọkàn kan wà níbì kan. Gbogbo wọn. A ó rí i pé ń bẹ̀ yẹn, a rí nǹkan kan tá à ń pè ní àpéjọpọ̀, àpéjọpọ̀ onígbàgbọ́. Ṣé rí, nǹkan wà tó jẹ́ pé Ọlọ́run ó ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé inú àpéjọpọ̀ onígbàgbọ́ ni ó ti ṣe, tó jẹ́ pé kò ń ṣe wípé kò sí àwọn nǹkan kan wà tó jẹ́ pé bí Ọlọ́run ṣe ṣèpinnu rẹ̀, òun ni wípé ní bí ó ti wulẹ̀ kéèyàn kó gbààwẹ̀, kó gbàdúrà tó, kó gbààwẹ̀ tó jẹ́ pé bí ìyá máa gbẹ́ kànga sí ọrùn ẹ̀ níbi tí eegun ọrùn rẹ̀ ó ta jáde sí, àwọn nǹkan yẹn ò ní ṣẹlẹ̀. Tó bá jẹ́ wípé àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìpéjọpọ̀ kéèyàn wà láàárín àwọn onígbàgbọ́ ni. Ní ìdí ẹ̀ ni wípé ṣé rí bọ́lọ́run ṣe ṣe àgbékalẹ̀ iṣẹ́ rẹ̀ ní ayé yìí, ó ní wípé nípa ara rẹ̀, nípa ara Kristi ni iṣẹ́ Ọlọ́run ó fi di ṣíṣe. Nítorí pé nígbà tí Jésù wà níbí nípa ti ara, kí ni nǹkan tọ́lọ́run ń ṣe? Ọlọ́run ń ṣe ohun tó jẹ́ ìfẹ́ rẹ̀. Ọlọ́run ó ń kiri sí oore fún àwọn èèyàn nípasẹ̀ Jésù Kristi. Ṣùgbọ́n nígbà tí Jésù ò sí ń bímọ nípa ti ara, ṣùgbọ́n tó jẹ́ pé ara rẹ̀, nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé body of Christ, ìyẹn ni àwọn onígbàgbọ́. Ní nǹkan tí Ọlọ́run ń ṣe nípa Jésù Kristi, òun náà ló ń ṣe nípa kíni o, nípa ara rẹ̀. Nípa ara Kristi sì leléyìí, ẹnìkan ò kì í jẹ́ àwádé. Bẹ́ẹ̀ ni, ẹnìkan ò ń jẹ́ àwádé, ẹnìkan ò ń ṣe, ẹnìkan ò ní sọ pé ẹ tẹ́mi bá ti gbàdúrà, tí n bá ti gba àwẹ̀ yóò rí bẹ́ẹ̀. Àwọn nǹkan kan wà tí ó ṣẹlẹ̀ tẹ́ ẹ bá gbàdúrà gbà àwẹ̀, ṣùgbọ́n àwọn nǹkan kan wà tí ò ní ṣẹlẹ̀ àfi tẹ́ ẹ bá wà ní àwùjọ onígbàgbọ́. Kí ló dé tí Jésù ò sọ fún wọn pé ọ̀kọ̀ọ̀kan nínú wọn kí wọ́n ó lọ sílé wọn kí wọ́n lọ máa gbàdúrà lórí eékún wọn? Lóòótọ́ lóòótọ́ Jésù náà máa ń ṣe bẹ́ẹ̀. A rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó yẹ pé Jésù ó tiẹ̀ gbàdúrà gbogbo òru tó yẹ pé tí ó fi di àfẹ̀mọ́júmọ́ ni ó gbàdúrà. A rí pé a rí oríṣiríṣi àpẹẹrẹ náà nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì tó yẹ pé àwọn èèyàn gbàdúrà fúnra wọn. Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a rí àdúrà àjùmọ̀gbà èyí tó jẹ́ wípé ó ń mú iṣẹ́ Ọlọ́run farahàn. Ẹ jẹ́ á lọ sí ìwé orin Dáfídì. Orin Dáfídì, orin Dáfídì orí 143, orí 133, 143, orí 133.
Ẹsẹ̀ ìkíní sí ìkejì. Kíyèsí, ó ti dára tó. Kíyèsí, ó ti dára, ó sì ti dùn tó fún àwọn ará láti máa jùmọ̀ gbé ní ìrẹ́pọ̀. Ó ń sọ nípa ìrẹ́pọ̀ àwọn ará, ìyẹn ni àpéjọpọ̀ àwọn ará. Ó ní pé ó dàbí òróró ìkunra iyebíye ní orí tí ó ń sàn dé irùngbọ̀n, àní irùngbọ̀n Árónì tí ó ti sàn sí etí aṣọ rẹ̀. A ó rí i pé níbẹ̀ yẹn ó ń sọ nípa àmì òróró. Àmì òróró nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní anointing. A lè pè ní àmì òróró, a lè fi pè ní ìfarahàn agbára Ọlọ́run. Nǹkan kan wà nínú èdè Gẹ̀ẹ́sì tí wọ́n ń pè ní corporate anointing. Nǹkan kan wà tí wọ́n sì ń pè ní individual anointing. Ìyẹn ni wípé àmì òróró ìfarahàn agbára Ọlọ́run tó ní í ṣe pẹ̀lú àpéjọpọ̀ àti ìrẹ́pọ̀ onígbàgbọ́ wà. Ìmíì wà tó jẹ́ wípé òmíràn wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan. Ó ní í ṣe pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan. Ṣé ẹ mọ̀ pé ní ìsìn kò sí bí ojú ènìyàn bó ṣe lè ríran tó, èèyàn ò lè fi gbóòórùn, nítorí pé kò ń ṣe nǹkan tọ́lọ́run dá fún nìyẹn. Bó ti wulẹ̀ kí imú ènìyàn kó jẹ́ pé ìgbóòórùn wa kó jẹ́ pé ó ṣiṣẹ́ tó, ó ṣiṣẹ́ gidi gan, tó jẹ́ pé nǹkan tó wà ní mẹ́ẹ̀lì kan gan tó jẹ́ wípé a lè gbóòórùn rẹ̀, ìgbóòórùn yẹn ò lè ṣiṣẹ́ fún ìgbọràn, nítorí pé etí ni ló wà fún ìgbọràn. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣe dá ẹ̀yà ara Kristi kọ̀ọ̀kan. Ó ní àwọn nǹkan kan tí Ọlọ́run fún wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, yẹn ni à ń pè ní individual anointing. Ṣùgbọ́n corporate anointing wà tó jẹ́ pé nígbà tá a bá tó péjọ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ṣe rí àwọn onígbàgbọ́ tó jẹ́ pé wọn kì í ná ní ìpéjọpọ̀ ọmọ Ọlọ́run, tó jẹ́ pé a máa bẹ̀ wọ́n ní kí wọ́n tó wá sí ìjọ Ọlọ́run, wọn ò mọ nǹkan tó ń pàdánù. Ẹlòmíì àti ẹ̀ sọ wípé sẹ́rí gbogbo àwọn chọ́ọ̀chì yẹn fake ní gbogbo wọn, máa kúkú jókòó sílé mi lọ́jọ́ Sunday, máa jókòó, máa gbàdúrà sí Ọlọ́run, máa gbogbo yẹn àìmọ̀kànmọ̀kàn ló máa ń fà. Ó kúkú ṣe pàtàkì kéèyàn wá ìjọ Ọlọ́run tó yẹ pé wọ́n ti ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run ju ká má lọ sí ìjọ Ọlọ́run lọ. Nítorí náà ẹ jẹ́ kí a ṣọ́ra fún yẹn. A rí wípé nínú ìpéjọpọ̀ àwọn onígbàgbọ́, ara nǹkan tó máa ń jẹyọ ń bẹ̀, ó ní pé ibẹ̀ lèèyàn tí ní iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run ti pè èèyàn sí, ibẹ̀ ló ti máa ń jẹyọ, ibẹ̀ láti kọ́kọ́ bẹ̀rẹ̀. Kò sí ìránṣẹ́ Ọlọ́run tí ò jẹ́ wípé inú ìjọ Ọlọ́run ni wọ́n ti bẹ̀rẹ̀. Tẹ́ bá tiẹ̀ ti rí ìránṣẹ́ tó jẹ́ wípé kò ń ṣe inú ìjọ kan pàtó ni Ọlọ́run ti fi ẹsẹ̀ rẹ̀ kalẹ̀, ẹ má tẹ̀lé irú ẹni bẹ́ẹ̀. Ó gbọ́dọ̀ níjọ tó jẹ́ wípé ibẹ̀ tẹ́ bá wò tán ẹni yẹn, ẹ ó rí wípé àwọn ibì kan wà tó jẹ́ wípé Ọlọ́run ti fi ẹsẹ̀ rẹ̀ kalẹ̀ nínú ìjọ, nítorí pé ọ̀nà tọ́lọ́run yàn láti gbé àwọn ìránṣẹ́ rẹ̀ dìde nìyẹn, òun ni láti inú ìjọ Ọlọ́run, láti inú ìjọ Ọlọ́run. Ẹ jẹ́ ká wo ìwé ìṣe àwọn àpọ́stélì, ẹ jẹ́ lọ sí ìwé ìṣe àwọn àpọ́stélì orí 13, ẹ jẹ́ n kà látẹsẹ̀ kìíní. Ó ní pé àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ. Tí wọ́n ń bẹ nínú ilé wọn, níbo náà wà? Nínú ìjọ, nínú ìjọ. Ṣe rí àwọn wòlíì àti àwọn olùkọ́ni tó sọ yẹn, àwọn yẹn wọ́n jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run fún ìjọ rẹ̀ nípasẹ̀ Kristi. Àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn, àwọn ìpè síṣẹ́ ìránṣẹ́, àwọn tẹ́ bá ti máa ń gbọ́ mi dáadáa yẹn pé mo máa ń tọ́ka sí ìwé ìṣe àwọn ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11, tí máa fẹ́ sọ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ márààrún yìí tí nínú èdè Gẹ̀ẹ́sì tẹ́ ń pè ní fivefold ministry. A sọ pé àpọ́stélì, àbí àpọ́stélì, wòlíì, àbí evangelist, ìyẹn olùkọ́ni àti olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn. Àwọn ní iṣẹ́ ìránṣẹ́ márààrún tá à ń sọ. Nítorí náà ṣẹ́rí gbogbo àwọn iṣẹ́ ìránṣẹ́ márààrún yìí, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà mìíràn wà tó yẹ pé a lè fi sọ nípa àwọn nínú Bíbélì, ṣùgbọ́n àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí kò hàn fi sí hàn fi fún ẹnì kọ̀ọ̀kan pé kó máa mú relé. Ìjọ Ọlọ́run ló wà fún. Nítorí náà téèyàn bá gba àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, tọ́lọ́run bá pè èèyàn, tọ́lọ́run bá fún èèyàn ní ìpè ṣé ọ̀kan kan nínú àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, níbo ni ìpè yẹn ó ti bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ayé èèyàn? Láàrin ìjọ Ọlọ́run, nínú ìjọ Ọlọ́run. Nítorí náà onígbàgbọ́ tó bá fi ọwọ́ líle mú nǹkan tí Ọlọ́run sọ, Onígbàgbọ́ nínú èdè Gẹ̀ẹ́sì tá a sọ pé tó bá síríọ̀sì, kò ní ṣe kí ni, kò ní fọwọ́ yẹpẹrẹ mú ìjọ Ọlọ́run tàbí fún àpéjọpọ̀ onígbàgbọ́. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀, ìyẹn ni wípé kò bọ̀wọ̀ fún ara Kristi. Nítorí pé bó ti wulẹ̀ kí ìjọ, ká sọ pé ìjọ yìí pé àwọn èèyàn tó wà ń bẹ̀ burú tó, ọ̀nà tí Ọlọ́run yàn láti rí wípé iṣẹ́ òun di ṣíṣe ní ayé yìí, òun ni nípasẹ̀ ara Kristi èyí tí í ṣe ìjọ rẹ̀. Nítorí náà màá ka ẹsẹ̀ yẹn, màá tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé àwọn wòlíì àti àwọn olùkọ́ni sì ń bẹ nínú ìjọ tí ó wà ní Antioku, Bánábà àti Simeoni tí à ń pè ní Nígérì, àti Lukiu ará Kírénì, àti Manaeni tí a tọ́pọ̀ pẹ̀lú Hẹ́rọ́dù Tetraki, àti Sọ́ọ̀lù. Bí wọ́n sì ti ń jọ́sìn fún Olúwa, tí wọ́n ń gbààwẹ̀, ẹ̀mí mímọ́ wípé, ǹjẹ́ rí báyẹn? Kò ń ṣe pé ọ̀kọ̀ọ̀kan wà nínú ilé wọn, wọ́n ń gbààwẹ̀, wọ́n ń gbàdúrà. Gbogbo wọn ni wọ́n ń jọ́sìn fún Olúwa. Wọ́n ń jọ́sìn fún Olúwa yẹn, ara ààwẹ̀, ara àdúrà, orin kíkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ló sọ nígbà tó sọ pé wọ́n ń jọ́sìn fún Olúwa. Bí wọ́n ṣe ń gbàdúrà, tí wọ́n ń gbààwẹ̀, tí wọ́n ń jọ kọrin àjọpọ̀, kí ni nǹkan tó sọ? Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ní pé ẹ̀mí mímọ́ wípé, ìyẹn ni pé wọ́n bẹ̀rẹ̀ sí í gba ìṣípayá. Àwọn ìṣípayá kan wà tí ò lè wá àyàfi tá a bá lọ sínú ìjọ Ọlọ́run. Ó ní wípé ẹ̀mí mímọ́ wípé ẹ ya Bánábà àti Sọ́ọ̀lù sọ́tọ̀ fún mi fún iṣẹ́ tí mo ti pè wọ́n sí. Ẹ rí mẹ́yẹn pé kò sọ wípé iṣẹ́ tí èmi ó pè wọ́n sí. Ìyẹn ni wípé Bánábà àti Sọ́ọ̀lù, ó ti bá wọn sọ nípa iṣẹ́ ìtẹ́lẹ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. Ó ní iṣẹ́ tí mo ti pè wọ́n sí, iṣẹ́ tó ti pè wọ́n sí tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n ìgbà tí iṣẹ́ yẹn ó di ṣíṣe, ìgbà tí wọ́n ó gba ìtọ́ni mìíràn, ìtọ́nisọ́nà mìíràn lórí nǹkan tọ́lọ́run ti sọ fún wọn tẹ́lẹ̀, níbo lọ́lọ́run ti sọ fún wọn? Láàrin ìjọ rẹ̀, láàrin ìjọ rẹ̀ ni. Nítorí náà ó ṣe pàtàkì. Ẹ já padà sí ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì, Ìṣe àwọn Àpọ́sítélì orí kejì tí a ti ń ṣàlàyé yẹn. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkẹrin báyìí. Mo fẹ́ ṣàlàyé ẹsẹ̀ ìkejì sí ẹsẹ̀ ìkẹrin. Ó ní lójijì ìró sì ti ọ̀run wá gẹ́gẹ́ bí ìró ẹ̀fúùfù líle, ó sì kún gbogbo ilé níbi tí gbogbo wọn gbé jókòó. Ẹ̀là ahọ́n bíi tiná sì yọ sí wọn, ó pín ara rẹ̀, ó sì bà lé olúkúlùkù wọn. Gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí fi èdè mìíràn àsọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀mí ti fún wọn ní ohùn. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún wa nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ọjọ́ yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa ń béèrè oríṣiríṣi ìbéèrè nípa ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì, wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, kí ló tí ò máa ṣẹlẹ̀ tí ènìyàn bá gba ẹ̀mí mímọ́, tá a bá pé èèyàn ti gba ẹ̀mí mímọ́ lẹ́yìn, tàbí tá a bá pé èèyàn kún fún ẹ̀mí mímọ́. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì àkórí ẹ̀kọ́ ni. Nítorí náà a ti ṣe àkórí ẹ̀kọ́ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká lọ sórí YouTube, lórí YouTube wa, ẹ jẹ́ ká lọ subscribe síbẹ̀. Tá a bá subscribe síbẹ̀, a ó rí gbogbo àwọn ẹ̀kọ́ yẹn o. Gbogbo àwọn ẹ̀kọ́ yẹn wà níbẹ̀ tí a ti ṣe síbẹ̀. Kí ni àkórí ẹ̀kọ́ yẹn? Ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì. Ìṣẹ̀lẹ̀ oríṣi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ni mo ti ṣe lórí ẹ̀. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìyẹn ni àlàyé ìṣẹ̀lẹ̀ ọjọ́ Pentikọ́sì ní àkórí ẹ̀kọ́ yẹn, ó ní táìtù ẹ̀. Nítorí náà ẹ lọ wo ẹ̀kọ́ yẹn tàbí ẹ lọ gbọ́ ẹ̀kọ́ yẹn. Gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àwọn ìbéèrè tá a máa ń ní nípa àwọn nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, a ti ṣàlàyé ẹ̀ ń bẹ. Nítorí náà nínú ẹ̀kọ́ yìí mo lè má máa ṣàlàyé àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn, ṣùgbọ́n àwọn nǹkan wà tó yẹ pé màá tún mẹ́nu bà. A sọ pé ohun tó ṣẹlẹ̀ níbí kì í ṣe ọ̀nà tí onígbàgbọ́ fi ń kún fún ẹ̀mí mímọ́ ní gbogbo ìgbà. Ó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó ní láti rí bẹ́ẹ̀ nítorí pé ó ṣe pàtàkì fún ìdàgbàsókè àti ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. A ó rí i pé lọ́jọ́ yẹn Bíbélì sọ wípé, kí ló sọ? Ó sọ wípé ìró ti ọ̀run wá, ìró ìjì, ẹ̀fúùfù líle, ó kún gbogbo ilé, ẹ̀là ahọ́n bíi tiná yọ sí wọn. A ó rí i pé gbogbo àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó yẹ pé kò kì í ṣẹlẹ̀ nígbà tí èèyàn bá gba ẹ̀mí mímọ́. Nítorí náà nǹkan tá à ń sọ ni pé ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn, ìṣẹ̀lẹ̀ tó jẹ́ wípé ó ṣe pàtàkì tó sì yàtọ̀ ni. Nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé ó wà unique. Ìṣẹ̀lẹ̀ tó wà unique ni. Kò ń ṣe nǹkan, kò ń ṣe pé ọ̀nà téèyàn fi ń gba ẹ̀mí mímọ́ ní gbogbo ìgbà nìyẹn. Nítorí náà tí èèyàn bá sọ pé èèyàn gba ẹ̀mí mímọ́ tàbí èèyàn kún fún ẹ̀mí mímọ́ lónìí, a lè fi wé ìṣẹ̀lẹ̀ ọjọ́ yẹn, a lè fi wé, nítorí wípé nínú ìwé ìṣe àwọn àpòsítélì, A lè rí wípé kò ń ṣe ọ̀nà kan, kò ń ṣe ẹ̀ẹ̀kan péré tí àwọn èèyàn gba ẹ̀mí mímọ́ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbà làwọn èèyàn gba ẹ̀mí mímọ́, ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n gba ẹ̀mí mímọ́ kò sí ibì kankan tá a tún ti rí mọ́ tó yẹ kí Bíbélì wàá sọ nípa wípé ẹ̀là ahọ́n bíi tiná yọ sí wọn, ẹ̀fúùfù ilé wá, ìjì wá, ó kún gbogbo ilé tí ogun kò sí nǹkan, kò àárí àpẹẹrẹ bẹ́ẹ̀ mọ́. Nǹkan tá a wá ń rí òun ni wípé wọ́n fèdè tuntun sọ̀rọ̀. Nǹkan tó sì ń ṣẹlẹ̀ náà lónìí nìyẹn. Nítorí náà a gbọ́dọ̀ máa rò wípé gbogbo àwọn ìfèdè tuntun sọ̀rọ̀ yìí, gbogbo àwọn à ń kún fún ẹ̀mí mímọ́ táwọn èèyàn ń sọ yìí, fẹ́ẹ̀kì ní gbogbo ẹ̀já rẹ̀. Tó bá yẹ pé kò ń ṣe ayédèrú ni, kí ló dé tí ò máa ṣẹlẹ̀ bíi tọjọ́ Pentikọ́sì? Nítorí náà kò ń ṣẹlẹ̀ nítorí pé àwọn èyí tó ṣẹlẹ̀ náà lẹ́yìn ọjọ́ Pentikọ́sì nínú ìwé ìṣe àpòsólì gan kò farajọ tọjọ́ Pentikọ́sì. Nítorí náà mo fẹ́ ká mọ̀ yẹn dáadáa. Ẹ jẹ́ á tẹ̀síwájú. A sọ pé gbogbo wọn pátápátá kún fún ẹ̀mí. Èyí ni wípé ìfẹ́ Ọlọ́run ni fún gbogbo èèyàn láti kún fún ẹ̀mí. A ó rí i pé nínú nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn, àwọn ẹ̀kọ́ wà tá a lè rí kọ́. Lóòótọ́ a sọ wípé kò ń ṣe àwọn nǹkan tó jẹ́ pé ó máa ń rìpíìtì ara rẹ̀ tàbí tó jẹ́ pé ó máa ń tún ṣẹlẹ̀ látìgbà yẹn, kò sí irú ẹ̀ tó tún ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n nínú ẹ̀ a lè rí bí ìfẹ́ Ọlọ́run ṣe farahàn. Ara ọ̀nà tí a rí bí ìfẹ́ Ọlọ́run ṣe farahàn tó ní í ṣe pẹ̀lú gbogbo èèyàn ni pé Bíbélì sọ pé gbogbo wọn pátápátá ló kún fún ẹ̀mí mímọ́. Eléyìí sọ fún wa pé ìfẹ́ Ọlọ́run ni láti kún gbogbo wa pátápátá tí a bá ti gbàgbọ́ nínú Kristi fún ẹ̀mí mímọ́ láì yọ ẹnì kankan sílẹ̀. Nítorí pé báwo la ṣe mọ̀ ò ní pé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yẹn, nígbà tí Pétérù ń ṣàlàyé ìṣẹ̀lẹ̀ yẹn fáwọn èèyàn, ó mẹ́nu bà nǹkan tí mo sọ yìí. Tá bá lọ wo ìwé Ìṣe àwọn Àpọ́sítélì yẹn, ẹ já dúró lórí ibi táwa yẹn náà, ká lọ sí ẹsẹ̀ 39, yẹn ní ẹsẹ̀ 39. Ẹ já lọ sí ẹsẹ̀ 39. Ó ní pé nítorí fún yín ní ìlérí náà, àti fún àwọn ọmọ yín, àti fún gbogbo àwọn tí ó jìnnà réré, àní gbogbo àwọn tí Olúwa Ọlọ́run wa yóò pè. Ó sọ wípé gbogbo ènìyàn. Ó ń sọ fún àwọn tó wà níbẹ̀ lọ́jọ́ yẹn, ó ní pé fún yín, ẹ̀yin tí mò ń bá sọ̀rọ̀ yìí o, fún yín ní ìlérí náà. Kí ni ìlérí náà? Ìlérí tó wá sí ìmúṣẹ lọ́jọ́ yẹn, ìlérí ẹ̀mí mímọ́. Ó ń sọ wípé fún yín ní ìlérí yìí o. Ó ní pé kò ń ṣe fún ẹ̀yin nìkan, fún àwọn ọmọ yín, ìyẹn ni pé àwọn ìran tí ó tún wá lẹ́yìn yín. Ó ní pé fún àwọn tó jìnnà réré, ìyẹn ni pé jíjìnnà réré ó túmọ̀ sí, yẹn máa pé tí Júù bá sọ pé èèyàn jìnnà réré, ó ní í ṣe pẹ̀lú pé àwọn tí ò ń ṣe Júù, nítorí pé àwọn ni wọ́n máa ń pè ní àwọn tó jìnnà réré. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè wọ́n ní foreigners, foreigners to the covenant of promise. Ìyẹn ni wípé àwọn tó jìnnà réré sí ìbáṣepọ̀ táwọn rò pé àwọn ní pẹ̀lú Ọlọ́run gẹ́gẹ́ bí Júù, àwọn tó jìnnà réré sí májẹ̀mú tí àwọn ní pẹ̀lú Ọlọ́run, tí ò ń ṣe Júù, tí ò ń ṣe ìkọlà, gbogbo ìyẹn ni pé gbogbo àgbáyé àwọn yòókù. Ó wá ń sọ pé fún gbogbo àwọn yòókù ní kíni o, ní ìlérí náà wà fún àwa tá a jìnnà réré nípa májẹ̀mú tí Ọlọ́run bá àwọn bàbá wọn dá, àwa tá a jìnnà réré nípa ìgbà tí a ó wá sáyé, nípa by date, àwa tá a jìnnà réré, àwa tá a jìnnà réré nípa ẹ̀yà, nípa ìran, nípa ilẹ̀ tí a wà. Ó ní pé fún gbogbo wa ní kíni o, ní ìlérí náà wà fún, fún gbogbo wa ni. Nítorí náà ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì ó ti ń gba Ọlọ́run gbọ́ láti kún fún ẹ̀mí mímọ́, ṣùgbọ́n kò mọ̀ pé ó wà fún òun. Ṣé mọ̀ pé téèyàn bá wá sọ́dọ̀ Ọlọ́run, ara nǹkan tó máa ń fún èèyàn ní ìgbàgbọ́ òun ni pé kéèyàn mọ̀ wípé nǹkan téèyàn ń retí látọ̀dọ̀ Ọlọ́run yẹn, Ọlọ́run gan-an nífẹ̀ẹ́ láti fún èèyàn. Téèyàn ò bá ní, téèyàn ò bá, tí ò bá dáyàn lójú wípé nǹkan tọ́lọ́run fẹ́ fún èèyàn ni, a ó rí i pé láti ní ìgbàgbọ́ nínú agbára Ọlọ́run yóò ṣòro díẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan òun ni wípé ìfẹ́ Ọlọ́run ni láti kún wa fún ẹ̀mí mímọ́. Ó ní pé fún yín ní ìlérí náà, fún àwọn gbogbo àwọn tí Ọlọ́run wa yóò pè àtàwọn tó jìnnà réré. Ó ní pé fún wa ní ìlérí náà wà fún. Nítorí náà mo fẹ́ kí ìyẹn ó yé wa dáadáa. A tún sọ wípé ní báyìí ẹ jẹ́ á ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan tó jẹyọ nínú àwọn ẹsẹ̀ yìí. Ara ọ̀rọ̀ tí wọ́n ń lò ń bẹ̀, ó ní tá bá wo ẹsẹ̀ 4, ó ní gbogbo wọn sì kún fún ẹ̀mí mímọ́. Kí ni ìtumọ̀ kéèyàn kún fún ẹ̀mí mímọ́? A sọ wípé kó tó di ọjọ́ Pẹ́ńtíkọ́sì, ó yanilẹ́nu wípé Lúùkù ẹni tó kọ̀wé yìí, ó ti lo gbólóhùn yẹn tó tí wọ́n bá sọ pé ó kún fún ẹ̀mí mímọ́. Kò ń ṣe ọjọ́ Pẹ́ńtíkọ́sì ni Lúùkù bẹ̀rẹ̀ sí lo gbólóhùn tá a sọ yìí. A rí wípé ó ti lò nínú ìwé Lúùkù. Ẹ já lọ sínú ìwé tó kọ́kọ́ kọ. Nítorí náà, ìgbà míì wà tó pé téèyàn bá fẹ́ mọ ìtumọ̀ gbólóhùn kan, á wò wípé ẹni tó ń sọ gbólóhùn yẹn, tó gbogbo ìgbà tó bá ti lo gbólóhùn yẹn, kí ni nǹkan tó máa ń tọ́ka sí?
Kí ló máa ń sọ nípa rẹ̀? Ẹ já wo ìwé ìṣe àwọn ìṣe ìwé Lúùkù orí 1. Ẹ já wo ẹsẹ̀ 41, ìyẹn ní ẹsẹ̀ 41. Ẹ já wo ìwé Lúùkù orí 1 yẹn, ẹsẹ̀ 41. Ẹ já lọ sí ẹsẹ̀ 41. Ó ní pé ó sì ṣe nígbà tí Elizabeth gbọ́ kíkí Maria, ọlẹ̀ sọ nínú rẹ̀, Elizabeth sì kún fún ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ tó jẹ́ kí n tọ́ka sí báyìí ó ní pé mo fẹ́ fi hàn wá wípé kò ń ṣe ìgbà àkọ́kọ́ tí Lúùkù tí ó lo gbólóhùn yẹn nìyẹn, wípé tá a bá sọ pé kún fún ẹ̀mí mímọ́, kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà tá a bá wo bí báyìí ẹsẹ̀ 41 yẹn, màá tún kà ẹsẹ̀ 41 yẹn. Ó ní ó sì ṣe nígbà tí Elizabeth gbọ́ kíkí Maria, ọlẹ̀ sọ nínú rẹ̀, Elizabeth sì kún fún ẹ̀mí mímọ́. Ó sì ké ní ohùn rara, ó sì wí pé alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin, alábùkún sì ni fún ọmọ inú rẹ̀. Ṣé rí ọ̀rọ̀ tó ń sọ yẹn? Ọ̀rọ̀ ìṣípayá ló ń sọ yẹn. Ọ̀rọ̀ ìṣípayá. Kò ń ṣe ọgbọ́n orí ni ọ̀rọ̀ tí Elizabeth ń sọ yẹn o. Látàrí wípé ó kún fún ẹ̀mí mímọ́, ó wá bẹ̀rẹ̀ sí sọ àwọn ọ̀rọ̀ ìṣípayá jáde. Ṣé rí àwọn ọ̀rọ̀ ìṣípayá yẹn ń gbà míì, tá a bá ṣọ́ra, a ní mọ̀ wípé ọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ ni. Nítorí pé tí à ń pè nínú èdè Gẹ̀ẹ́sì nǹkan kan wà tí wọ́n ń pè ní bá bíi poem. Ó lè fẹ́ dàbí poem. Ẹ wo àwọn sáàmù orin Dáfídì nísìn, ẹ ó rí i pé àwọn ọ̀rọ̀ ìṣípayá ni, ṣùgbọ́n ó fẹ́ dàbí poem, ó máa ń jáde bẹ́ẹ̀ ńgbà míì, tó sì jẹ́ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí Elizabeth náà nìyẹn. Ó ní pé alábùkún ní fún ìyẹn ní pé ó lè dàbí orin nígbà míì. Ó ní alábùkún fún ni fún ẹ, alábùkún fún ni fún ọmọ inú rẹ. Àwọn ọ̀rọ̀ ìṣípayá nìyẹn. Nítorí náà kíkún fún ẹ̀mí mímọ́ ó túmọ̀ sí wípé èèyàn gba ìṣípayá. Nǹkan tí ẹni tó kọ̀wé yẹn, ẹni tó kọ̀wé ìṣe àwọn àpọ́sítélì tó sì kọ̀wé Lúùkù náà, nǹkan tó ń lo gbólóhùn yẹn fún nìyẹn láti ṣàlàyé. Nǹkan tó ń lo gbólóhùn yìí láti ṣàlàyé fún òní wípé èèyàn gba ìṣípayá, ó ní túmọ̀ pé èèyàn ń kún fún ẹ̀mí mímọ́. Àbí kò ń sáà ṣe wípé bóyá awo ẹni yẹn, ẹni yẹn dàbí ìgò tàbí ó dàbí ife tàbí kọ́ọ̀bù, àwa rí tí wọ́n ń da ẹ̀mí mímọ́ sí, àwọn sọ pé ẹni yẹn kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà àkànlò èdè ni, àkànlò èdè láti ṣàlàyé wípé ènìyàn gba ìṣípayá, òun ló túmọ̀ sí wípé èèyàn kún fún ẹ̀mí mímọ́. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé mo fi bòmíì hàn wá tó jẹ́ ká mọ̀ wípé tí wọ́n bá sọ pé èèyàn kún fún ẹ̀mí mímọ́, a jẹ́ wípé ó ń sọ nǹkan kan jáde ni. Ẹni tó bá kún fún ẹ̀mí mímọ́ yóò gba ìṣípayá, yóò sì sọ̀rọ̀ jáde. Nítorí náà ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìṣípayá òun ni a máa ń lo pé èèyàn kún fún ẹ̀mí mímọ́ fún. Nítorí náà kò sẹ́ni tó kún fún ẹ̀mí mímọ́ tí ò ní sọ̀rọ̀, tí ò ní sọ̀rọ̀ rárá, nítorí pé nǹkan tó ní í ṣe pẹ̀lú wípé ọ̀rọ̀ sísọ jáde ni, ṣùgbọ́n ọ̀rọ̀ yẹn yóò jẹ́ ọ̀rọ̀ ìṣípayá. Ẹjá tó ń fi bẹ̀yẹn lẹ̀, ẹjá wo ìwé Éfésù náà. Ó wà nínú ìwé Éfésù náà. Tá bá wo Éfésù orí 5, ẹjá wo ìwé Éfésù orí 5, Éfésù orí 5. Tá bá wo ẹsẹ̀ 18 yẹn, ẹsẹ̀ 18, ó ní pé ẹ má sì ṣe mu wáìnì ní àmupara nínú èyí tí rúdurùdu wà, ṣùgbọ́n ẹ kún fún ẹ̀mí. Ṣe rí báyẹn? Kún fún ẹ̀mí. Àbí tẹ bá kún fún ẹ̀mí, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ó ní pé ẹ sì máa bá ara yín sọ̀rọ̀. Ṣe rí báyẹn? Ó ní pé ẹ sì máa bá ara yín sọ̀rọ̀ nínú sáàmù àti orin ìyìn àti orin ẹ̀mí. Ẹ máa kọrin dídùn ní ọkàn yín sí Olúwa. Nítorí náà kí ni nǹkan tá a rí ń bẹ̀ yẹn? A rí wípé ó sọ wípé ẹni tó bá kún fún ẹ̀mí yóò ṣe kí ni o? Yóò máa sọ̀rọ̀ jáde. Ó ní pé máa gba ara yín níyànjú. Nítorí náà ọ̀rọ̀ ìṣípayá pé èèyàn gba agbára tàbí ìṣípayá ló ń jẹ́ pé èèyàn kún fún ẹ̀mí mímọ́. Nítorí náà tá a bá wo orí kejì ìwé ìṣe àwọn àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 4 yẹn, nǹkan tó ń sọ fún wa òun ni wípé wọ́n gba ìṣípayá. Nítorí náà ìdí àti jẹ́ kí n sọ yẹn òun ni wípé nínú ìfèdèfọ̀, nínú ìfèdè tuntun sọ̀rọ̀ tàbí nínú àsọtẹ́lẹ̀, nítorí pé tá a bá wo orí kejì yẹn, a ó rí àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀ náà. Ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tó ń bọ̀ máa ṣàlàyé àwọn nǹkan yẹn, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú àsọtẹ́lẹ̀, torí pé nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn kò ń ṣe ìfèdè tuntun sọ̀rọ̀ nìkan, àsọtẹ́lẹ̀ náà wà lára nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Ṣùgbọ́n nǹkan tí ó ní í ṣe tó máa ń bẹ̀rẹ̀ ìfèdè tuntun sọ̀rọ̀ tàbí àsọtẹ́lẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, òun ni wípé wọ́n gba ìṣípayá. Tá bá sì ń sọ nípa ìfèdè tuntun sọ̀rọ̀ náà, kò ń ṣe irú ìfèdè tuntun sọ̀rọ̀ kan ló wà.
Ó pín sọ́nà méjì, ṣùgbọ́n nínú ẹ̀kọ́ tó ń bọ̀ a ó ṣàlàyé ẹ̀, torí pé tá a bá ṣàlàyé ẹ̀ dáadáa, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn yóò tún ráàyè yé wa sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọjọ́ Pentecost yẹn àti nǹkan tó fà á tó yẹ pé àwọn èèyàn fi rí gẹ́gẹ́ bí nǹkan kàyéfì. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. Nínú ẹ̀kọ́ tó ń bọ̀ a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.